Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bí ojú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín? Mo mọ̀ pé àwọn kan, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti máa notice pé mo block wọn lórí page mi. Kò ń ṣe nítorí pé bóyá àwọn wọ̀nyí wọn bú mi o, kò ń ṣe pé wọ́n bú mi tí mo fi block wọn, but ṣe rí, mo ń ṣe ọ̀rọ̀ okó àtòbò lóòótọ́, but àwọn èèyàn mọ̀ wípé kíní ìwà ń bí. Mo dẹ̀ fẹ́ pé àwọn tó bá ń bá mi rìn lóòótọ́, mo fẹ́ kó máa wà objective in their thinking. Mi ì fẹ́ kẹ́ máa wà sentimental, mi ì fẹ́ kẹ́ máa tanra yín, mi ì fẹ́ kẹ́ máa pajá lọ pé ajá lọ́bọ̀. Àwọn tí mo block lórí platform mi, mo sọ fún pé mo máa ń ka comment. Mo lọ wo àwọn comment kan, mo wò pé ṣérú àwọn tó wà ní ìlú wa yẹn leléyìí, ìlú yìí ò lè grow, because simple thing tá à ń sọ̀rọ̀ tó jẹ́ wípé ibi tí mo rò pé kẹ́ direct ọ̀rọ̀ lọ ni pé nǹkan tó wà vital tí mo sọ níbẹ̀ pé ẹ fi èdè wa kọ́ wa, ọ̀tọ̀ níbi tẹ́ ń direct ọ̀rọ̀ lọ. Tẹ́ bá ti ní personal vendetta pẹ̀lú èèyàn, máa wá bẹ́ ṣe máa vent, ẹ máa wá bẹ́ ṣe máa sọ̀rọ̀. Irú àwọn èèyàn yẹn ni mo block lórí platform mi, because mi ò fẹ́ àwọn tó nínú. Tẹ́ bá máa make comment, ẹ má jẹ́ kí comment yìí máa fi yín kó máa sell yín out, kan bá lè mọ̀ pé kò sọpọlọ lórí. Ẹ má jẹ́ kí comment yìí máa sell yín out káwọn èèyàn mọ̀ pé olódo ni yín. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ mi ò tiẹ̀, wọ́n kọ̀ rí caption wọn nínú comment wọn. Mọ̀ pé àwọn ilé kọ̀ rí caption ni o, wọ́n kọ̀ rí caption, wọn gbọ́ fídíò yẹn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé èbú. Wọ́n kọ̀ rí caption, wọn gbọ́ fídíò, because kò sẹ́ni tó máa gbọ́ fídíò yẹn tó máa lóhùn pé mo búyàn. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bú èbú. Irú àwọn yẹn, báwo náà ara wọn ṣe fẹ́ balẹ̀ ṣeṣẹ́ 14 hours débi wípé àwọn náà máa lè contribute sí economy tí economy máa fi grow? Ìwọ tó lè ní sùúrù kó o listen sí fídíò tó ti bẹ̀rẹ̀ sí ní bèbú, o ò lè ṣiṣẹ́ 10 hours, o ò lè ṣiṣẹ́ débi pé wọ́n máa lè yọ tax tó abẹ́mọ̀ pé àwa ń sọ tax nílùú yìí. O ò lè ṣiṣẹ́ débi tó máa lè yọ tax nínú owó ẹ̀ tó máa fi grow ìlú. Mi ò fẹ́rù àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ní platform mi. Ìwọ tó ní personal vendetta pẹ̀lú yàn tó ẹni tó ò lè tó, ẹni tó ò lè mú ṣe rí bí ẹni tí Ọlọ́run bá yọ́nú sí, bí gbogbo ayé bá bínú sí, kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe. Ẹni tọ́lọ́run bá bínú sí, tí gbogbo ayé bá yọ́nú sí, kò sí nǹkan kan tí gbogbo ayé lè ṣe sí. So even àwọn tó ti ní personal vendetta pẹ̀lú yàn, ẹ wá sórí platform mi, ẹ wá fẹ́ máa, ẹ wá ń sọ játijàti. Ṣe rí, èmi ò fẹ́ rú àwọn èèyàn tí ò wà productive. Mi ò fẹ́ rú àwọn èèyàn tó jẹ́ pé nínú ọ̀rọ̀ wọn, ọpọlọ ó máa ti fi wọ́n síta pé olódo ni wọn, kò sí nǹkan kan lọ́pọlọ. Irú àwọn kan, àwọn kan wà tó yẹ pé ní Nàìjíríà yẹn, ó yẹ kó gbá wọn kàn báyìí, kan sọ wọn, kó dà wọ́n sí Somalia, kó dà wọ́n sí ìlú tí ogun ti ń ṣẹlẹ̀. Nínú tẹ bá rí àwọn comment, tá bá ń sọ̀rọ̀ ìlú bẹ́ẹ̀ náà níjọ́ ta sọ̀rọ̀ LASTMA, tá bá ń sọ̀rọ̀ ìlú, tẹ bá rí comment táwọn èèyàn míì máa ń make, ó máa ń bà mí inú jẹ́ pé báwo àwọn eléyìí, kí ni contribution tó fẹ́ ṣe láti grow ìlú? Torí wọn, what you don't have, you can't give what you don't have. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní nǹkan kan lórí. So hence, mi ò fẹ́ràn àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn lórí platform mi. Mo fẹ́ àwọn tó jẹ́ wípé tó bá gbé ọ̀rọ̀ kalẹ̀, tí n bá ka ọ̀rọ̀ yẹn, màá rí ẹ̀kọ́ kọ́ nínú ẹ̀. Kò ń ṣe àwọn tó jẹ́ wípé ọ̀rọ̀ wọn kí ni wọn ò kí make sense, comment wọn ò kí make sense. Ẹ imagine, mo post picture kan sórí platform mi, èèyàn kan ní àwọn ò tiẹ̀ mọ take mi, ẹ ẹ ṣé èmi ọ̀rọ̀ mi ń da lérú àwọn wèrè. Number one, èmi ni mo ní ìgbésí ayé mi. I am the only one. I am responsible for my actions and I'm the only one that can choose a friend. Èmi ni mo láyé mi, mo ti mi ń ṣe ọmọdé tí èmi ni mo ní page mi. Mo lè decide láti post anybody, celebrate anybody. It's not anybody's business. So nígbà tí èèyàn bá wá wá sódìdí platform mi tó wá ní ọ̀rọ̀ tí mò ń sọ, nítorí pé èmi ò ní tàn yín. Àwọn wèrè tó ń tàn yín ni àwọn tó ń fún yín ní impression wípé omi ló ń ràn nínú ara pásítọ̀, ẹ̀jẹ̀ ló ń ràn nínú ara ọkùnrin tí ò ń ṣe pásítọ̀. Èmi ò ní tàn yín. Àwọn tó ń tàn yín làwọn tó ń fún yín ní impression wípé oko pásítọ̀ wọ́n build a special ni, so kò ní láti le, oko làgàtà ló ń láti le. Ẹ máa lọ sórí platform yẹn. I don't want those kind of people on my platform. Èmi ò kí ń ṣẹlẹ̀ tàn, èmi ò ṣẹlẹ̀ tàn, èmi ò ní tàn yín.
N tó bá lè mú Solomon tó bá lè fẹ́ ìyàwó 300, wà láìtàláì, tó dẹ̀ jẹ́ wípé Ọlọ́run sọ wípé sẹ́ kò sẹ́ni tó máa dàbí ẹ̀ nínú ọlá láyé ìyá àtàyè tó ń bọ̀. Ta lẹ́yìn? Ta ni pásítọ̀? Ta ni ó sọ fún yín pé oko tó wà lábẹ́ pásítọ̀ yẹ kó yàtọ̀ sóko ọmọ ọ̀jọ́, àbó yẹ kó yàtọ̀ sóko làgàtà? Ìyẹn lẹ fẹ́ máa gbọ́ lẹ́nu mi. Ẹ fẹ́ kèmi máa sọ fún yín wípé ẹ̀yin lẹ ní right sí kọ́kọ́rọ́ oko ọkọ yín. Rírọ́ lẹ pa. Ẹni tó bá rò bẹ́ẹ̀ ti ya wèrè, torí èmi ò ní sọ bẹ́ẹ̀. Ẹ fẹ́ kémi máa sọ wípé kẹ́ mú àgádágodo kẹ́ ti okó ọkọ yín pa, àbí ẹ ń wá nǹkan tèmi máa sọ yẹn? Ẹ fẹ́ kémi máa tàn yín? Ọ̀pọ̀lọpọ̀ lẹ ti fi ẹ̀yin gangan lẹ ń ba ilé jẹ́ tẹ́ ẹ̀ bá mọ̀. Ẹ̀yin máa dàrú yìí, ẹ̀yin tẹ́ ẹ̀ kì í sọ òótọ́, ẹ̀yin onírọ́ jatijati ilẹ̀ ń ba ilé jẹ́. Àìmọye àwọn ọkùnrin tó ti mọ̀ pé nígbà tọkùnrin bá ti ń lọ ní ọkọ tó ti fẹ́ fẹ́yàwó, ní àárín ibi tó ti ń so àwọn àtìyàwó ẹ̀ pọ̀, láàárín ibẹ̀ okó ẹ̀ ń le sí obìnrin míì lára àwọn tó wá síbi ìyàwó. Ìbẹ̀rù bójó kò tiẹ̀ ní jẹ́ kọkùnrin fi wọn ìyàwó ẹ̀ pé wá màá dóbò mí o, nítorí nǹkan tẹ̀yin máa sọ, torí nǹkan tí ẹ̀yin ayé máa sọ, torí nǹkan tẹ́ ẹ ti gbìn sí wọn nínú, torí pé ẹ máa stigmatize wọn. Ẹ máa sọ wípé what God has joined together, whereas nígbà tí wọ́n ń so tó ń fi òrùka pé in sickness and sorrow and now and forevermore, ẹlòmíì wà bẹ́ẹ̀ yẹn tó jẹ́ wípé kò ó ń wo ìdí ẹ̀ báyìí, ó kó ọkọ ìyàwó dẹ̀ ń lé lábẹ́. Ẹ fẹ́ kémi máa tàn yín? Àìmọye obìnrin tó ń pè mí, especially ní Nàìjíríà, tẹ́ pé omi ń dà lábẹ́ wọn rìn ni, infection ti bayé wọn jẹ́, abẹ́ wọn rùn ni, abẹ́ wọn ń ṣe ṣìnkìṣìnkì, ó ń ṣèdí ẹ̀rí tí wọ́n gbé jáde nínú ẹ ẹ lórí WhatsApp tó ń send kiri nígbà kan. Àìmọye obìnrin tó yẹ pé infection wọ́n rùn rìn ni, abẹ́ wọn rùn, omi tó bá jókòó báyìí, omi wọ́n máa wà soaked bẹ́ẹ̀. Wọn ò lè sọ̀rọ̀ síta nítorí stigma. Wọn ò lè sọ̀rọ̀ síta nítorí nǹkan tí family máa sọ. Wọn ò lè sọ̀rọ̀ síta nítorí nǹkan tí ọ̀rẹ́ máa sọ. Kò dẹ̀ sẹ́ni tó ń educate wọn láti mọ̀ wípé kò ń ṣe through sex nìkan lèèyàn ti ní infection. Mi rò bóyá wọ́n ní sexual clinic ní Nàìjíríà. Mi rò pọ́n ní wọ́n ní nǹkan tí wọ́n ń pè ní GUM. There's something called GUM, genital urinary medicine or genital urinary clinic or whatever. Mi rò pé wọ́n gbọ́ rí ní Naija, torí wípé ẹ ti àwọn tó bá ní gan stigma, nǹkan táwọn èèyàn máa sọ, ọ̀rọ̀ tó máa sọ kò ní jẹ́ káwọn èèyàn visit ibẹ̀. Àìmọye ọkùnrin tí ayé ẹ̀ ti bàjẹ́, tí okó ẹ̀ ò ṣiṣẹ́ mọ́, tó kó ẹ̀ ti lọlẹ̀, ẹ̀rù á máa bà, kò ní lè sọ̀rọ̀ síta nítorí nǹkan tí ẹ̀yin máa sọ. Òun náà ló máa mú ọkùnrin tó jẹ́ wípé ó máa wà pẹ̀lú ìyàwó ẹ̀ for long, tí Ọlọ́run ò ní tètè yọ̀ǹda sí wọn, á dẹ̀ máa ní lára bọ̀ nítorí kí làwọn èèyàn máa sọ, kí làwọn èèyàn máa sọ tó bá yá, tó bá kí làwọn èèyàn máa sọ, kí làwọn èèyàn máa sọ, títí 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 tó bá sún kò gírí, á wò pé ń jẹ́ ń dájú torí nǹkan tẹ́ máa sọ, torí believe tẹ́ fẹ́ kémi jẹ́ kẹ́ believe. Èmi ò ní ṣe bẹ́ẹ̀. Èmi mọ̀ pé ẹ̀jẹ̀ tó ń ràn ní ayé Tájù, òun ló ń ràn nínú ayé Esikaya. Èmi dẹ̀ mọ̀ pé oko bó ṣe dá oko Tájù, bẹ́ẹ̀ náà ṣe dá oko Esikaya. Energy gan lè wà nínú oko Esikaya ju oko Tájù lọ. Energy lè wà nínú oko pásítọ̀ ju oko ẹni tí ò pásítọ̀ lọ. Oko pásítọ̀ gan lè má mọ omi ye tí ò dẹ̀ sí ní ọwọ́ pásítọ̀. Go and study about neurotransmitters in the brain. Go and study about the way serotonin work, the way dopamine works. Go and study bó ṣe máa ń ṣiṣẹ́. There's something called SSRI, SSRIs. Ẹ lọ study bó ṣe àwọn receptors. Go and study how receptors. Ẹ má kàn máa sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ní fact. Kẹ́ máa sọ̀rọ̀ ní bí ọgbọ́n orí yín ṣe rí. Pé ọgbọ́n orí yín àti mọ́ra sọ wípé kò gbúdọ̀ dó ẹlòmíì. Ẹ pásítọ̀ ni, kò lè dóbò tó bá tó kó ẹ̀ bá le. Ọgbọ́n orí yín ni. Don't talk. Ẹ má sọ̀rọ̀ nípa ọgbọ́n orí yín. Ẹ sọ̀rọ̀ nípa receptors, ẹ sọ̀rọ̀ nípa neurotransmitters, ẹ sọ̀rọ̀ nípa bí sexual ṣe bí sex ṣe affect mental health. Ẹ sọ̀rọ̀ nípa gbogbo yẹn. Ẹ má kàn máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí pé akọ̀ gẹ́gẹ́ bí ìgbà tá a bá ń ṣẹ́gun síta fẹ́ fi ṣe ẹ̀fọ́. Ìyẹn lẹ fẹ́ kèmí máa ṣe. Ìyẹn lẹ fẹ́ kèmí máa ṣe. Fẹ́ kèmí máa bú pé pásítọ̀ kan lọ dóbò, Èèyàn kan lọ fẹ́yàn kan tí mo mọ̀ pé even pásítọ̀ kan lọ dóbò, kémi wá máa bá wọn bu. Pásítọ̀ kan lọ fúnyàn lóyún, kémi máa bá wọn bu. Èmi níbi tí mo lajú dé tí mi ò kì í ṣe àní ẹ̀yìn èmi ò ẹ má àwọn tẹ èmi ẹ lè má àwọn èèyàn lè máa sọ̀rọ̀ bí ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ bí ẹni tá à ń ṣẹ́gun síta fẹ́ ṣẹ̀fọ̀. Ọ̀rọ̀ kó àtòbò là ń sọ yìí. Èmi dẹ̀ sọ pé go and study neurotransmitters in the brain. Ẹ lọ go and study nípa receptors, bó ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú okó ọkùnrin and everything, àti báwọn hormones ṣe ń ṣiṣẹ́. Nígbà yẹn lè máa mọ̀ bóyá ẹ máa mú pásítọ̀ yẹn síta, ẹ máa bẹ̀rẹ̀ sí ní máa fọ́gi àbí ẹ ṣẹ̀. Ìgbà yẹn ní kẹ́ ẹ mọ̀ bóyá ẹ máa bá wí. Ẹ lọ study bó hormones ṣe ń ṣiṣẹ́, sex hormones. Ẹ wá mọ̀ bóyá ẹ máa bá wí àbẹ́ ẹ̀ ní bá wí. Ìyẹn lẹ fẹ́ kémi máa ṣe tí mo mọ̀ wípé Fatima ọmọ prophet ó marry cousin ẹ̀. Ẹ wá fẹ́ kémi máa bá èèyàn kan wípé kìnnì kan, kí n máa bá yín sọ, kí n máa bá yín trade. Please, ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó má wà platform mi. Tó bá ti lọ fi àwọn comment tí ò lọ́pọlọ bí olódo sílẹ̀, gálò ni straight. Ire o.